Gbajúgbajà òṣèrébìnrin tíátà Yorùbá ní Bukola Adékọ̀gbẹ́ Rájí, ẹni tí gbogbo ayé mọ̀ sí Aminatu Pápápá nínú fíìmù, ó mà ti tú àṣírí. Ó ti sọ̀rọ̀ lórí owó tí Ààrẹ Bọ́lá Ahmed Tinubu tó gbé fáwọn òṣèré tíátà àti bówó ọ̀hún ṣe di ìjà tó di wàhálà láàrin wọn débi pé wọ́n padà rówó ọ̀hún gbà, tó sì jẹ́ pé Aminatu Pápápá ó ti ń bẹ gbogbo ọmọ Nàìjíríà fún àforíjì ẹ̀ṣẹ̀ lórí bó ṣe polongo ìbò fún Ààrẹ Bọ́lá Ahmed Tinubu lọ́dún 2023. Bí ẹ kò bá gbàgbé, lásìkò tí ètò ìdìbò ọdún 2023 ń bọ̀, tí ìpolongo ìbò ń bọ̀, táwọn olóṣèlú tí wọ́n ń lọ láti orílẹ̀ ìpínlẹ̀ kan sí ìpínlẹ̀ kan káàkiri Nàìjíríà, ní àwọn òṣèré tíátà ilẹ̀ Yorùbá iná mà tó sí ẹ̀yìn Ààrẹ Bọ́lá Ahmed Tinubu, tó sì jẹ́ pé ọmọ ẹni kì í ṣe ìdí bẹ̀bẹ̀rẹ̀ káfílẹ̀kẹ̀ sídìí ọmọ ẹlòmíì, òun ni wọ́n fi ọ̀rọ̀ ọ̀hún ṣe tí wọ́n ń polongo ìbò fún Ààrẹ Bọ́lá Tinubu. Bó ṣe ń lọ láàrin ọjà kan sí ọjà kan, bẹ́ẹ̀ ni wọ́n ń lọ sí ojúlé sí ojúlé, tí ọ̀pọ̀ èèyàn sì gbàgbọ́ yìí pé wọ́n ti rí nǹkan gbà lọ́wọ́ Ààrẹ Bọ́lá Ahmed Tinubu. Ìná fi ń ṣe bẹ́ẹ̀ nítorí pé ọ̀pọ̀ àwọn òṣèré tíátà tán mọ̀ ẹni ọ̀rọ̀ wọn jẹ́ kò ṣọ̀fẹ́, tí wọn kì í ṣe nǹkan ọ̀fẹ́ ní tiwọn. Ṣá o, ọ̀rọ̀ ó ti bẹ́yìn yọ báyìí o lórí ọ̀rọ̀ tí Aminatu Pápápá sọ nínú ìfọ̀rọ̀wérọ̀ kan tó ṣẹ̀ṣẹ̀ ṣe láìpẹ́ yìí. Nínú ìfọ̀rọ̀wérọ̀ tí wọ́n ń gbé kiri tó ṣe pẹ̀lú iléeṣẹ́ tẹlifíṣàn Oyinmọ́mọ́ TV, ìní Bùkọ́lá Rájí tí gbogbo ayé mọ̀ sí Aminatu Pápápá ń ló mà ti jẹ́ kó di mọ̀ wípé lásìkò táwọn ń polongo ìdìbò náà, ó ní kì í ṣe ìfẹ́ owó ń làwọn ní láti polongo ìbò. Ó ní nígbà tí àwọn tó súnmọ́ Tinubu tó pé àwọn jókòó, wọ́n sọ nǹkan tó fẹ́ ṣe fún Nàìjíríà àti bí ó ṣe yí Nàìjíríà padà, wọ́n nílé ló wọ àwọn lórí tí àwọn fi polongo ìbò fún un. Ṣùgbọ́n ó ní kò wá ṣaláì má gbowó sílẹ̀ o. Ó ní òun ò ní parọ́ tòun, wọ́n gbé owó wá, ṣùgbọ́n nígbà tí wọ́n gbé owó náà dé, níṣẹ́ làwọn àgbò òṣèré tíátà kan ní àwọn làwọn yóò mú nínú owó náà jù, èèyàn pé àwọn táwọn jágbà owó táwọn yóò mú yóò ju tàwọn tí wọ́n kéré sáwọn lọ. Olọ́rọ̀ ló má dìjà láàrin àwọn, tí àwọn òṣèré kan yarí pé láíláí, kí ló ń jẹ́ bẹ́ẹ̀, kò sí ní tó ń jẹ́ àgbànú ọ̀rọ̀ yìí o, dọ́gbadọ́gba ni oníkálukú ló máa pín owó yìí. Ọ̀rọ̀ yìí gan sì ní tẹlifíṣàn Yorùbá Tòótọ́ gbọ́ pé ó dìjà, ó di wàhálà, tí Aminatu Pápápá fi ní àti owó kékeré àti ńlá kò tiẹ̀ wá sí èyí táwọn rí gbà mọ́ tí àwọn fi fi ìjà túká. Aminatu Pápápá ó wá bẹ gbogbo ọmọ Nàìjíríà fún àforíjì lórí bó ṣe ṣàtìlẹ́yìn fún Tinubu. Ó lóun ti kábàámọ̀ báyìí. Ó lára àwọn àbámọ̀ tóun ní láyé ni pòun ṣàtìlẹ́yìn fún Tinubu, nítorí pé òun ò mọ̀ pé yóò ba Nàìjíríà jẹ́ báyìí, gbogbo nǹkan yóò sì le koko. Ó ní káwọn mẹ̀kúnnù má ṣe rò pé àwọn nìkan náà ń dájìyà o. Ó ní kódà ó kan òun náà, ó sì kan ọ̀pọ̀ àwọn tí àwọn èèyàn rí bí gbajúmọ̀, nítorí pé gbogbo àwọn ní ìlú jọ le fún lásìkò yìí.